Èèdì rèé, bàbá àtọmọ kú sínú ṣáláńgá níbi tí wọ́n ti fẹ́ẹ́ yọ fóònù. Bàbá àgbàlagbà kan, olóògbé Mallam Danjuma, ẹni 60 ọdún táwọn èèyàn mọ̀ sí Black nígbà ayé ẹ̀, ọmọ rẹ̀ olóògbé Ibrahim, ẹni ọdún 35, àti ọ̀rẹ́ ọmọ rẹ̀ olóògbé Aminu, ẹni ọdún 35 bákan náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ṣáláńgá kan lásìkò táwọn mẹ́tẹ̀ẹ̀ta ń gbìyànjú láti yọ fóònù ìgbàlódé kan tó jábọ́ sínú ṣáláńgá ọ̀hún lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2024 yìí ní ìpínlẹ̀ Kano. Aláròyé gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Sayanwa ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù yìí. Alūkkóró iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Saminu Abdullah, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, sọ pé àwọn aláṣẹ iléeṣẹ́ panápaná agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé gba ìpè pàjáwìrì kan látọ̀dọ̀ àwọn aráàlú pé àwọn èèyàn mẹ́rin kan wà tí wọ́n kó sínú ṣáláńgá tí wọn kò lè jáde síta mọ́. Ojú ẹsẹ̀ ni wọ́n sì ti lọ síbẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn náà. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ Àìkú ọ̀sẹ̀ yìí ni àwọn èèyàn agbègbè Sayanwa nípínlẹ̀ Kano pè. Ohun tí wọ́n sì sọ ni pé fóònù ìgbàlódé kan tó jẹ́ ti olóògbé Danjuma jábọ́ sínú ṣáláńgá lásìkò tó ń ṣègbọ̀nsẹ̀ lọ́wọ́. Níbi tó ti fẹ́ yọ jáde ló ti kó sínú ṣáláńgá o. Ọmọ rẹ̀ olóògbé Ibrahim náà fẹ́ yọ bàbá rẹ̀, lòun náà bá jábọ́ sínú ṣáláńgá náà. Kò pẹ́ ni àwọn méjì kan tí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bá gbìyànjú láti yọ bàbá pẹ̀lú ọmọ tó wà nínú ṣáláńgá náà, ṣùgbọ́n ṣe làwọn méjèèjì tún jábọ́ sínú ṣáláńgá náà. Nígbà tá a máa fi débẹ̀, ẹ̀pa ò bóró mọ́ o. A gbé àwọn mẹ́rẹ̀ẹ̀rin jáde. Kò dájú pé àwọn mẹ́ta máa yè é, ṣùgbọ́n ẹnì kẹrin sì ń ṣe dáadáa. A ti fa gbogbo wọn lé iléeṣẹ́ ọlọ́pàá agbègbè náà lọ́wọ́. Àwọn ọlọ́pàá ni wọ́n kó gbogbo wọn lọ sí ilé ìwòsàn ìjọba kan tí wọ́n ń pè ní Bichi Specialist Hospital tó wà lágbègbè Sayanwa, níbi táwọn dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ pé mẹ́ta nínú wọn ti kú, nígbà tí ẹnì kan yòókù ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.